My name is Jaiye Kuti. Gbogbo àwọn èèyàn máa ń pè mí ní Jaiye Ọlá mò ń jẹ́ ní orí Instagram. Tẹ́ bá dẹ̀ dé Facebook náà, ẹ lè pè mí ní Jaiye Kuti, màá yọjú sí yín. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rẹ́.
Orí takata gbọ́ tó tẹ́wọ́ jó. Iná kò gbọ́ tó tẹ́wọ́ jó.
Àgbékẹ́ Bímbọ́ Ṣìbírónkẹ́. Ọlọ́run á bá mi dá sí dáadáa jù báyìí lọ. Àríra wa pẹ́, ikú ò níyàwó, èṣù ò níyàwó, àìsàn pàápàá kò ní dà wá méjèèjì láàmú. Mo jẹ́ Bímbọ́ jẹ́ èèyàn kan tèmi ti nífẹ̀ẹ́ tipẹ́tipẹ́. Kí tó meet ẹ̀ rárá ni mo ti wà in love with her. I used to see her on TV, maybe her calmness, maybe her youthfulness, maybe the shankolo stature. I don't know. I'm just in love with something about her. So the day I met her on set, she didn't know that I love her so much. So I now walked to her, I said, ah, she's not as if she doesn't know me then, no. She knows me too, but we were not close. In fact, we had never worked before. Àti ìjọ ṣiṣẹ́ rí. N bá lọ bá, mo bá sọ fún fúnra mi pé, ah, mo nífẹ̀ẹ́ o, Abímbọ́lá. Mo ní gbogbo bí mo ṣe máa ń wò yín lórí fíìmù ní gbogbo ẹ̀, èmi nífẹ̀ẹ́ yín gan o. Èmi jẹ́ kan lára àwọn fans ẹ. Ló wá ní, ló bá bẹ̀rẹ̀ sí ní blush lọ́jọ́ yẹn wípé àmójúpẹ́ o, ah, that's nice. Kíní àṣà rẹ́rìn. Ìgbà tó tún yá o, àtúpàdé níbi iṣẹ́ kan náà ni. Iṣẹ́ yìí náà ló máa ń jẹ́ ká wọnú ara wa gan. So mo tún pàdé ẹ̀, ń bá tún ní, ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ó wá kí mi bí ìgbà tó yẹ pé a ti mọra tipẹ́. Ọ̀rọ̀ wá jọ̀rọ̀ lọ́jọ́ yẹn, a wá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó. So mò ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó mi, òun náà wá ń sọ tiẹ̀. Ọ̀rọ̀ wa wá jọ ń jọra wa, ọ̀rọ̀ ọkọ wa tá à ń sọ, ọ̀rọ̀ ọkọ ẹ̀ ń jọ tọkọ mi, tèmi náà ń jọ tọkọ ẹ̀, ọ̀rọ̀ àwọn ọmọ tiẹ̀ ń jọ tọmọ mi, ọ̀rọ̀ ọmọ mi náà ń jọ titi ẹ̀. Ìwọ èmi àti ẹ̀ náà wá ń jọra mi. Kí ló dé pé gbogbo nǹkan tá à ń sọ bí ìgbà tó yẹ pé àjọ sọ fúnra wa ni pé à ń ṣèké fúnra wa ni, kí ló dé tọ́rọ̀ wa jọra báyìí? So látìgbà yẹn ṣá, àṣà ń bọ̀ rẹ̀ yẹn bọ̀, à ń bọ̀ rẹ̀ bọ̀, à ń bọ̀ títí títí tí tó fi wá di pé bá ṣe ń dàgbà sí náà ni ìfẹ́ yẹn ó wá ń strong, ló ń le koko ní ara wa. So ó wá di ọjọ́ birthday tí mo ṣe gbẹ̀yìn yìí, ọjọ́ ìbí mi tí mo ṣe gbẹ̀yìn ní July 10 yìí. Ó wá ń pè mí pé à ń bó ni mo máa wà. Mo ní ìwọ máa wà lé mi ò lọ́bi kankan o. Á tún pè mí, á ti ní, à, jẹ́ yóò sọ pé ò ní lọ síbi kankan, ṣé lè lo máa jókòó sí ni, jẹ́ ká wá gbé ẹ jáde. Abímbọ́lá, èmi ò lọ́bi kankan, I just want to be in my house, mi ò ráyè. Ó wá ní àtàwọn èèyàn bá wá lọ wálé nǹkan, tó bá wálé, ìyá Jaiye wà nílé, ó máa ṣe rẹsì, wọ́n á dìta sí, torí mi ò ràn, mi ò pẹ́ anybody. Àṣọ fi style, ó fẹ́ mọ̀ bóyá máa wà nílé, bóyá mi ní sílé ni. So àṣà wà nílé, àwọn ẹ̀gbọ́n mi kan náà tí wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀, àwọn náà wálé. Àwọn àbúrò mi gbogbo wọn kóra wọn wá lódì gbàgbà gbùgbùgbùgbàgbà. Àṣà àwọn oníkéèkì lóríṣiríṣi, everybody, all my friends and families, fans, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní mú different gift wálé. Tó ẹ ṣeun, mo dúpẹ́. Mi ò expect Bímbọ́. Àfi bó ṣe ṣe kan náà, mo kàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ happy birthday pẹ̀lú àwọn exotic surprises. Ah, nínú ilé mi. Mo tún wá rẹ́rìn-ín ní à, ẹ lè pa mí lẹ́kún láéláé, I will just enjoy the time. Mi mọ̀ pé Bímbọ́ ló kún wa. The next thing báyìí, Bímbọ́ tún wá gbójú ọ̀nà wọlé, ó lọ gba òkè ilé mi wọlé tími tí ní fura. Bó kàn ṣe yọ sí mi ni ẹ̀wọ̀n Bímbọ́, mo bú sẹ́kún ni.
Don't cry, don't cry, don't cry.
Ó really ó fọwọ́ tọ́ ọkàn àyà mi. Èmi jẹ́ èèyàn kan jẹ́ pé mo máa appreciate nǹkan gan o. Mo dẹ̀ máa gbìn wá níyànjú. Ṣẹ́rí, kò sẹ́ni tó ní nǹkan tán láyé yìí. Ẹlòmíì ń bólówó tàbí ẹni tó ní nǹkan jù lọ ṣọ̀rẹ́. Ẹ má wo níwò wípé wọn ò nídìí every àwọn. Èmi máa appreciate anything, kò sí bó ṣe lè kéré tó, ó máa dénú ọkàn mi, ó máa dénú ayé mi. Máa appreciate nǹkan. So nǹkan tó ṣe yẹn, ó jọ mí lójú. Ó ṣe fọ́tò wá, ó ṣe throw pillow wá, ó ra bag, Italian original bag, ó gbé yẹn náà wá fún mi, ó káwọn exotic wá and all of that. Ó tún dúró tì mí lọ́jọ́ yẹn, àjọsùn lé mi títí dàárọ̀ ìjọ́ kejì. So ó jọ mí lójú, ó jẹ́ kí n feel that love of friendship, because ṣẹ́rí ọ̀rẹ́ tẹ̀ ń wò yẹn, ó lẹ́wà gan. Àwọn ènìyàn ló bàjẹ́. Kódà Bíbélì sọ wípé tí ọkọ èèyàn bá kú, ọ̀rẹ́ ọkọ èèyàn ló yẹ kéèyàn fẹ́, because it is ọ̀rẹ́ ọkọ ẹ ló máa fẹ́ ẹ gẹ́gẹ́ bí ọkọ ẹ bó ṣe fẹ́. Bọ́lá ti bọ̀rẹ́ jẹ́, ọ̀rẹ́ ti di ìdàkudà, ọ̀rẹ́ ti di pé kí n fọ̀rọ̀ sí ẹ lọ́wọ́, kó wá pọ̀ lọ́rọ̀, kó lọ sọ fún nítorí pé o fẹ́ bọ̀rẹ́ ẹ jẹ́ ọ̀, nítorí pé kọ́rẹ́ ẹ lè bá rò pé kà ní ẹ iná. Ó ti wọnú ara wọn, àwọn nǹkan burúkú yẹn. Mi ò dẹ̀ bá lọ́wọ́ Abímbọ́lá, mi ò rí kankan tó ṣe sí mi rí.
Èmi dẹ̀ jẹ́ èèyàn kan jẹ́ pé ò lè bọ̀rẹ́ mi jẹ́ fún mi, máa lọ bá, máa lọ béèrè lọ́wọ́ ẹ̀ ní straight gbọ́, wọ́n ní pé ò sọ báyìí báyìí. So àwọn nǹkan tó ṣe fún mi yẹn ló jọ mí lójú. Lèmi náà wá wò pé kí ni mo lè ṣe lọ́jọ́ ìbí Abímbọ́lá Àgbékẹ́mi. Ìgbà tó wá ku èdè kí bẹ́kò náà ṣe bẹ́ẹ̀ díẹ̀, mo bá ní ìjọba mi send orin "You Are Worthy", kó máa kọrin yẹn, kó máa gbọ́ lọ́hùn ga. Just send me "You Are Worthy" song tó ṣe lọ́sìn, kó kọ́, kó send ẹ̀. Ó ní kí ni mo fẹ́ fi ṣe? Mo ní mo fẹ́ lé orin sí lórí ni. Ìbá ní okay, no problem. Bó ṣe send ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe gba studio lọ nìyẹn ní ọ̀sán ọjọ́ kejì. Bí mo ṣe lọ kọrin nìyẹn. Meanwhile, èmi náà wà ní location tí mo ń ṣiṣẹ́ mi lọ́wọ́. Mo kàn sọ fẹ́ editor níjọ, ẹ bá mi po ní fọ́tò, ẹ ya fídíò, ẹ mú gbogbo ẹ edit ẹ mọ́ra wọn, mo fẹ́ jù lálẹ́ lálẹ́ yìí. Ọ̀la ni birthday ọ̀rẹ́ mi.
You are worthy. You are worthy. You are worthy of our praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrọ́mọ níṣẹ́ fàyà tí o, òrọ́mọ bọ́mọ lọ. Àtọ́bàjáyé ẹlẹ́rù nìyí, Abímbọ́lá wá gbé ọ̀gá.
Abímbọ́lá ọ̀rẹ́ mi, happy beautiful birthday to you, my darling. May the good Lord bless your new beautiful age. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o. O ti fọmọ ṣẹlẹ̀, o ti fọkọ ṣẹlẹ̀, lágbára Ọlọ́run, o ò ní sunkún lọ́dún tó ń bọ̀. And I want you to know that this is coming from your friend Jaiye Kuti. I love you. I love you so, so, so very much. And you know I do.
Àwọn movie mi tó ń bọ̀ lọ́nà mẹ́ta ni, kódà ó tiẹ̀ pé mẹ́rin, irọ́ o, mẹ́ta ni o. Alágàbàgebè, èyí tí Bímbọ́ ọ̀rẹ́ mi náà ṣe ń bẹ̀, àti Fathia àtèmi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣeun Akíndélé wà ń bẹ̀ pẹ̀lú àwọn other actors náà. Alágàbàgebè ń bọ̀ lọ́nà. Lẹ́yìn yẹn, mo tún wá ṣe Eruku, tí èmi àtọdúnládé lájọ ṣe lead role ẹ̀. Mide Martins wà ń bẹ̀, Àfíìsì Ọwọ́ wà ń bẹ̀, apọ̀tájọ gbárùkùtù tájọ ṣe ìyẹn Eruku, ìyẹn náà ń bọ̀ lọ́nà. Then Ẹrú Àjọ, Ẹrú Àjọ, Ẹrú Àjọ náà ń bọ̀ lọ́nà láìpẹ́ láì jìnnà. Mi kọ́ ni mo ṣorí òkè, àbúrò mi ló ṣorí òkè. A máa ń pè ní Adémọ́lá Àdìsá tú bàbá ní gbogbo ayé mọ̀ sí. Mo kàn bá wọn coordinate yẹn, mi ò mọ̀ kankan pa ẹ̀ o, kó má dàbí ìpá àbúrò mi ń ṣe nǹkan mi ò dá sí i. So nítorí pé kán lè mọ̀ pé ó ń bọ̀ lọ́nà náà la ṣe ń sọ yìí. Ìyẹn mo bá wọn coordinate ẹ̀ ní orí òkè, ìyẹn náà ń bọ̀ lọ́nà. Fún ìgbádùn yín, tí gbogbo ẹ̀ bá jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó ní gbogbo ọ̀nà tá a bá gbé jáde, àti CD ni o, àti online ni o, àti tẹlifíṣàn ni, ẹ bá wa wò ó. Bá a ṣe ń rówó náà nìyẹn. Ọlọ́run wà ní jẹ́kọ́jà tí náà kúta. Thank you very much.